Ẹ bá wa dúpẹ́, ẹ bá wa yọ̀. That is why we dey japa, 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 japa. Hey, a dúpẹ́. The real billionaire is here. God, thank you, mommy. God bless you. Professor, God bless you. Ìdí tí gbogbo wa ṣe ń jápa ní. À ń jápa, we are jáparing. Even though òtútù ò jẹ́ agbádùn. Òtútù pọ̀, but à ń jápa. Thank you. Our professor don surprise us for New York, yo. Hey, God bless you, mama. God bless you. God bless you. God bless you. Professor Ruth Gota Gottman, God bless you, mommy. God bless you. I know you don't understand my language, but I know if they share this video and this video gets to you, you will know. And an illiterate woman is saying, "Thank you, mommy. God bless you. You are a real billionaire." Hey, chai, chai. Àṣé owó ò tówó. Lábàá ní ọlọ́mọ ẹ̀ka gbàná wọ owó. Tí owó bá tó owó, àwọn kan wà bùjẹ bùdànù ní wọn l'Amẹ́ríkà yìí. Mami Ruth Gotham, Gottman, the widow of Mr. David Gotham, Gottman. Ìwọ orúkọ yín pé dáadáa. Gottman, Gottman. God bless you, ma. Thank you, ma. Nigeria billionaires, come and learn. Nigeria billionaires, you guys sponsoring BB Naija, bí tó ti ń ṣìdílẹ̀ ẹ máa sponsor. Ẹ máa sponsor oríṣiríṣi. Come and learn from the real billionaires here in America, in New York City. Eh? Owó jọ̀wọ́ lọ. Madam Ruth, Professor Ruth Gottman, she's a 93 years old woman. 93 years old woman ní ìyá yìí. Ó ṣọ̀tàláìsì wa. Ní February, mo rò bóyá eré ni, mo rò bóyá àwàdà ni. Ó ti come to true o. Ìyá ti ju gbẹ̀múlẹ̀ fún àwọn ọmọ wa. Hey! Mama, God bless you. Most of you, most of us here, tí àwọn ọmọ wa lọ sí university nílùú yìí, you go bú mi táyà o. I no go wear pass aṣọ $1 $1. You go bú mi, bú mi, bú mi, bú mi. You go táyà. Ó wà nílùú òyìnbó bí ẹni tó sọmọ ọ̀dọ̀. Na your problem be that. Wàhálà tí ẹ nìyẹn. Wàá bú mi, wàá táyà. Aṣọ $1 yẹn, òun ni màá máa wọ̀. Ah, àwọn ìyá yìí, ó bu omi tútù, ó bá wa bù sí ibi tára ti ń ro wá. Many women here, many men, parents here, tí ọmọ wà ní medical school, ìyá ti surprise wa. She gave our children $1 billion. Yay! Now we can eat, yo. Now we can jẹun kánú. Ìyá gave our children $1 billion. Hey, God bless you. Professor Ruth, God bless you. Wo, you are 93, oh. You will be 100. You will be 103. You will live longer, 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 longer. Àwọn abiyamọ nìyẹn. Àwọn billionaire nìyẹn. Àwọn billionaire nìyẹn. Owó school nílùú yóò easy. Ah, iṣẹ́ mẹ́jọ mẹ́wàá là ń ṣe. Káwọn ọmọ yẹn lọ sí school. Kò sówó aṣọ. Èmi ò ní máa ń ṣàn, mi ò ní lé, mi ò ní kankan. Mi ò ní kankan. Ìyá ti ṣọtàláìsì wa. Thank you for saying congratulations. Mama ṣọtàláìsì us. Ó fún àwọn wa ní $1 billion. Ẹ́ tó bá pẹ́ Nàìjíríà ni, ẹ máa ra Bentley, ẹ máa wá ṣẹ̀ lórí Facebook, ẹ máa fi oppress àwọn èèyàn. Ẹ lọ ra limousine, ẹ máa ṣó ẹ, ẹ máa fi oppress àwọn ọmọ tálákà. This is what we expect from the billionaires. This is not coming from the government yo. Owó government kọ́ leléyìí. Ẹ ṣé o, congratulations o. Ìyá ti ṣe ta láìsí wa, ó ti mú wá sí ìmúṣẹ. Ó ti mú wá sí ìmúṣẹ. Ó ní all the students, medical students. Ẹ ó ti kọ́ àdúgbò àwa tálíkà lélẹ́yìí. Tí àwọn ọmọ wa ń struggle láti kàwé. Àwọn ọmọ wa ń struggle láti kàwé, láti kàwé. Àwa náà ń struggle. Kò sáṣọ gidi. Àṣiṣẹ́ mẹ́jọ, iṣẹ́ márùn-ún, kò sí aṣọ gidi lọ́rùn.
Àwọn èèyàn àwọn tó láṣọ láṣọ o, èmi ò ní, èmi ò ní o. Ah, èèyàn ń parọ́ fún rẹ̀. Tó bá tọ̀ mí, mi ò ní tọ́ra mi. Èmi ò ní o. School loan, ẹ̀mí ti fẹ́ bọ́, ẹ̀mí ti fẹ́ pin, ẹ̀mí ti fẹ́ pin o. Ìyá yìí, àrò ọkọ ẹ̀ bí ẹ Mr. David tó ti kú, ara investment tí bàbá yẹn ṣe kalẹ̀ níyà yìí ti fa $1 billion yọ. $1 billion níyà yìí fà yọ. Ló ní àwọn ọmọ tálíkà tí wọ́n lọ sí medical school, àwọn tó ń ṣe dáadáa nínú, ó ní $1 billion ní, ó ní tuition fee wọn ní, owó school wọn ní. Ah! Ìyá yìí o, àdúrà wo ni mi máa àdúrà tí máa ṣe fún wọn ìyá yìí o, kí má lọ ṣépè o. Ìyá yìí, mi máa àdúrà tí máa ṣe fún ẹ o, kí má lọ ṣépè o. Ìyá Ruth Gottman in New York State, New York City. Ìyá Ruth Gottman, ìyàwó bàbá David Gottman tó dolóògbé, ọlọ́ba àfọ̀rúnkẹ́ ọkọ ẹ̀. Ìyá yìí ò gbé owó yìí kó tó máa fi sponsor àwọn olóṣó. Ah, ìyá o, ẹ bá mi ṣàdúrà fún Madam Ruth, Professor Gottman, Professor Ruth Gottman. Please help me pray for her. Help me pray for her o. Aláṣọ ọlọ́run o. Sí owó primary school ọ̀fẹ́ ni níbí bíi secondary school. God bless you. Àwa ẹ ṣe in Bronx, New York. God bless. Àwọn tọ́mọ̀nà tí ń bá mi kọ́ síbẹ̀ yẹn. Primary school nílùú yìí ọ̀fẹ́ ni. Secondary school nílùú yìí ọ̀fẹ́ ni. Tọmọ bá wọ university. Ah, yeah, ìsọ ìgbẹ́ iṣẹ́ mẹ́rin mẹ́jọ mẹ́wàá yẹ́ẹ̀tì náà, àrùn owó raṣọ. Ah, ìyá yìí, ìyá Ruth, please, if you understand English, help me translate this my video to English and send it to Professor Ruth Gottman for saying our children, the children of our tálíkà, tálíkà like me, tálíkà area, the children of nobody like me, can study, kí ló fẹ́ study náà, can study medicine, ah, nílùú òyìnbó. Ìyá ẹ ní ṣe àgbákò. You will live longer. Madam Ruth Gottman, you will live longer, longer. 90, you are just 93 o. Ah, you go 93, 90, 100, 91 million láyé yìí. Mama, gbogbo nǹkan ẹ bá Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ sí. Ó ní ṣe àgbákò, ò ní dààmú. All your children, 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 dem go prosper. E go dá fún wọn, dem go gòkè, dem go ní àlùbáríkà. So our children, àwọn yẹ gbẹlẹ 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 o. Mama, God bless you. God bless your late husband, Mr. David. God bless him. Okay, bye. Okay, bye. Ní ẹmú máa ń ru sí. Okay. Lọ́wọ́ yín á máa lọ. Ẹ ní ṣubú dànù. Professor Ruth, you go go okay, okay. You don go okay. You no go jábọ́. Ìyá ìmọ̀sílẹ̀ tàbí òyà náà tún fún mi sí, ó tún fún mi sí. Àwọn tí wà ní Amẹ́ríkà, àwọn náà tún fún mi ní sẹ́hùn start. Ẹ ṣé, ọwọ́ yẹn máa lọ sókè. Òkè òkè láfún ni lọ́wọ́ fún ní gbé. Mama, your hand go dey go òkè, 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 òkè. Nigeria billionaires, ẹ̀yin dà? This my Professor Ruth. Àwọn náà kó lọ ra limousine, kó máa wá sórí íńtánẹ́ẹ̀tì, kó máa wá flaunt ẹ̀. Ó mọ kó máa lọ ra mọ́tò ńlá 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 ńlá, kó máa wá flaunt ẹ̀. My house in Lekki is kíní kan billion naira. My house in kíní kan is kíní kan billion naira. This is a professor of medicine tó mọ yìí education. Owó tẹ̀ ń jí pamọ́ lára àwọn Nigerians, most especially ẹ̀yin politicians, why can't you invest it? Why tí ẹ lè invest ẹ̀ sí orí àwọn ọmọ Nàìjíríà? This woman is not a politician o. She's a professor and she's 93 years ní age. Ẹ̀kọ́ tí mo fẹ́ kẹ́ bá mi share fídíò yìí kí àwọn Nigeria politicians kí wọ́n rí kọ́. They can do more than this. And me, it will be better for her till the end of her life. For me, in Jesus' name, amen. You guys in Nigeria, Not only the politicians, the billionaires in Nigeria, you can do more than this. Ẹ help àwọn ọmọ tálíkà. Ẹ help àwa tálíkà, àwa tálíkà. Ẹ help àwọn ọmọ wa. Help our children. You can do it. You have the capacity to do it. Bó jẹ́ school, Minister of Education, àwọn ọmọ ẹ wà l'Amẹ́ríkà bíbí yìí o. And if care is not taken, Nigeria Minister of Education children, àwọn náà jẹ lára owó yìí o. Tó bá wà ní medicine school ní New York, ní Bronx, àwọn náà jẹ lára ẹ o. Tálíkà wà ń bẹ̀. You can do it. Do it for us. Do it for our ọmọ tálíkà, our tálíkà. Do it for our children. Not only you come online, Alátùlì Kọ́dìrì o, àsìkò Ramadan o, ẹ jẹ́ àpín for 5,000 o, kíní kan, you will come in, Yorùbá Wuyì, no, èmi ò tẹ́ ń gbowó lọ́wọ́ yín ná. Yorùbá Wuyì, ó yá, bàbá wa pín for 5,000 fẹ́yàn 50, ẹ bá wa pín 20,000 fẹ́yàn 100. Not all that ní a fẹ́. Ẹ lọ sí school, there are many children tí wọ́n mọ ìwé ní yunifásitì, tí wọ́n dẹ̀ ní target láti ṣe dáadáa nínú ayé, ṣùgbọ́n tí ò sí agbára torí pé tálíkà ni ìyá tó bí wọn bí Yorùbá Wuyì. I am a tálíkà like you. If you don't know, we are all tálíkà. Many of you, tẹ́ bá ṣí cupboard yín, aṣọ tẹ́ ẹ ní nínú cupboard yín, ó fine ju aṣọ mi lọ. Many of you ń lo fóònù tó yẹ pé ó fine, ó quality ju fóònù mi lọ. Tásà gbàjẹ fídíò ń gbà mí wá pé fídíò mi rádaràdà báyìí ló máa rí. I don't care. Èmi ò care o. You go bú mi, bú mi, bú mi, you go tire. I no dey shake body. I get target. Mo ní target o. Ah, mo ní target. Wàá bú mi, bú mi, bú mi. Alájọ wọn wọn kọ bọ̀. Ìyẹn tó wà l'Amẹ́ríkà bí ẹni tó wà ní Òṣòdì. Ó bá ní mo wà l'Amẹ́ríkà bí ẹni tó wà ní Òyìnbó. Problem tiẹ̀ nìyẹn. You go bú mi, you go tire. You go what? You go bú mi, you go tire. Kò kàn mí. Nigerian billionaires, we have many billionaires in Nigeria. Many, the film industry, we have many billionaires there. Music, say music in abi musical industry, we have many billionaires there. Àwọn business tycoons wa ní Nigeria, they are all billionaires. They can spend billions taking their girlfriends to Dubai láti lọ jayé orí omi. They are ready to spend billions to go and cruise. Àní ẹ má jayé, ẹ̀yin lẹ ṣiṣẹ́ owó yín, ẹ̀yin lẹ ní owó yín, ẹ lè fi ṣe nǹkan tó bá wù yín, ẹ lè jayé tó bá wù yín. But please, this is why I love Òyìnbó. Òyìnbó believe in building names. They want to build their names. Torí ẹ̀ ni wọ́n ṣe override wa. Torí ẹ̀ ní Lord Lugard wá pé òun ló fún wa ní Niger area, Nigeria. They build names. Àwọn owó tẹ́ ẹ níyẹn, ẹ build. Wọn ò lè pé professors tó yẹ pé billionaire ni wọ́n ní Nàìjíríà yẹn, wọn ò lè pé 20 jáde. Kàwárí 15 tó kọ́ school. They are professors yo. Professors in Nigeria tí wọ́n jẹ́ billionaires. They will not build school. They will rather build church, or they build mọ́ṣáláṣí, or they build hotel. They will not build factories or companies. All these our billionaires, even the young billionaires in Nigeria. What are you doing? Mrs. Ruth Gottman, a professor, Professor Ruth Gottman here, just pay $1 billion, not million. $1 billion for our children tó wà ní medicine school. Kípẹ́ ẹ lọ jòkó. Ẹ̀yin aláṣọ wọn wá ń kọ́bọ̀ bí Yorùbá Wuyì, ẹ lọ wá bí jòkó sí. I will sponsor your children. He is not Tinubu. She's not Tinubu. Kò kí ń ṣe Tinubu ni madam ìyá Ruth, Professor Ruth kò ń ṣe Tinubu. Kò ń ṣe politician, kò sí ní government. She's a professor like you professors in Nigeria. Yes, thank God. Àbí thank you. Ẹ ṣiṣẹ́ ni, ẹ rówó yín ni. But àwọn owó tẹ́ ní tẹ́ fi mi ní ẹ má jayé o, mi ní ẹ má cruise o, mi ní ẹ má ìyá yìí sí mi rò bí ó ní helicopter dépò plane. Ìyá tó fáwọn ọmọ wa ní 1 billion yìí, mi rò bí ó ní helicopter ẹyọ kan báyìí dépò plane. Mi mọ̀ bí ó ní.
Oh, fine. Ẹni wá jẹ́ professor wa, ẹ dẹ̀ ṣàánú wa, ẹ ṣàánú àwọn ọmọ tálíkà náà. Ẹ jẹ́ kí àwọn ọmọ wa náà kí wọ́n rí ògo lò. Many ògo àwọn ọmọ ló ń bàjẹ́. Many, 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 many Nigerians youths are talented, but torí negligent yín tí ẹ rí tí wọ́n rò, ẹ mọ̀ bóyá wọ́n mí, ẹ mọ̀ bóyá wọ́n ń ṣayé, torí ọmọ tálíkà ni wọ́n. And many of you, ọmọ tálíkà lẹ́yìn náà. Ẹ má wò pé bàtẹ́mi náà dàgbà, ta ló ràn mí lọ́wọ́ sómi ní anybody lọ́wọ́. Ẹ bá wa ran àwọn èèyàn lọ́wọ́, please. Many of you see, tẹ́ bá need the medical attention, wọ́n ní láti fly yín wá sí America bíbí. America tó máa fly yín wá yìí, àwọn ọmọ tiwa, àwọn ọmọ tálíkà, àwọn ọmọ wa, ọmọ tálíkà tí Professor Ruth tó ràn lọ́wọ́, àwọn ọmọ yẹn náà máa treat yín o. Àwọn ọmọ yẹn náà máa gba, lè máa sọ àìmọye burúkú owó in dollars. Ọ̀bí yín dá, you cannot pay in naira, you will pay in dollars to them. Àwọn ọmọ yẹn ló máa treat yín o, ló máa gba burúkú owó lọ́wọ́ yín, torí wọ́n ti pé ìkà ní, ọ̀dájú ni yín. Àwọn ọmọ yìí lè dúró nílé. Àwọn ọmọ tí mo sọ yìí, wọ́n lè dúró nílé tí wọ́n á dẹ̀ rí ayé lò, tẹ́ máa assist wọn. Mo mọ ọmọ kan tó yẹ pé ó máa ń ṣe bàtà, ó máa ń ṣe bàtà even kí tó kó Nàìjíríà. Bàtà ẹ̀, wọ́n máa ń kó wá sílùú òyìnbó wá tà. Wọ́n dẹ̀ kọ "Made in Italy" sí lára. Most ẹ̀yin olówó, wọ́n bàtà ẹ̀, wọ́n kó lọ sí Dubai. Wọ́n mo ti bá bàtà ẹ̀, ó fúnra rẹ̀ ra bàtà ẹ̀ ní Madras, ó rà wálé. Bàtà tó ṣe fúnra rẹ̀, ó rà ní Madras lọ́dún yẹn, ó rà wálé. Ó ní, "Àǹtí," ó lèmi ni mo ṣe bàtà yìí. Ibi tó ti lọ rà ní Madras, ibi tó ti wọ́n tó ní ta imported goods, imported shoe, made in Italian shoe àbí made in Italy shoe, Italian shoe, ní Madras, ibẹ̀ ló ti lọ ra bàtà tó tóun ló ṣe. She made it. Àwọn kan wà rà lọ́wọ́ ẹ̀. Àmọ́ ní he made it. Àwọn kan wà rà lọ́wọ́ ẹ̀. Wọ́n kó lọ sí bí Amẹ́ríkà náà kó lọ o, bí Italy náà kó lọ, I don't know. Then àwọn kan tó wá wá sí ìlú òyìnbó, àwọn tó wá rà, wọ́n wá rà wá sí Madras, wọ́n wá ń tà ní Madras. Nigeria leaders, Nigeria politicians, Nigeria olówós, do I say ẹ mọ̀wó ṣe ni? Ọlọ́run ṣe yín ní èní ọjà. Mo kí yín, good morning, good afternoon, good according to this time. Thank mi. Mo kí gbogbo yín, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Mo kí gbogbo, sàlámà lẹ́kùn ẹ̀, thank you, sàlámà. Mo kí everybody. Mo kí yín, ọ̀rọ̀ yín ká mi lára, nínú mi dùn, inú mi dùn. Bàtà tọmọdé yìí ṣe fúnra rẹ̀, ó tún lọ rà wá láti Madras. That is, wọ́n ra bàtà yẹn lọ́wọ́ ẹ̀, wọ́n gbé lọ sílùú òyìnbó, ó tún dé ìlú òyìnbó, wọ́n tún tẹ "Made in Italy", wọ́n tún tẹ̀ sí lára, wọ́n tún rù padà wá sí Nàìjíríà. And ẹ̀yin billionaires wa, you will go and buy it o. Ọlọ́run, ọ̀rọ̀ yìí ti sú mi o, ọ̀rọ̀ yìí ti sú mi. Àmì ọ̀rọ̀ yìí ti sú mi. Irú ọmọ yẹn ń sìn, ó wà lájégúnlẹ̀ ń bẹ̀ yẹn o, ó ń jẹrà májégúnlẹ̀ ń bẹ̀ yẹn. Mi mo tẹ̀ ti rí tipẹ́, mi mọ̀ṣẹ́ tó ń ṣe nísìn, torí gbà kí ló kò lè gan ṣọ́ọ̀bù pákó ló ń lò. Ara material, á gbé sórí igbá, á ṣe bàtà, quality bàtà, àwọn èèyàn wá kó lọ́wọ́ ẹ̀. Irú ọmọ yẹn sìn, ẹ ní wárú ọmọ yẹn kẹ́ detect talent ẹ̀, kó máa ṣe bàtà made in Nigeria. Let the whites buy made in Nigeria from you. No, ẹ lè assist ẹ. Àárí billionaire àkọ́kọ́ pé lecturer ní school pé Mr. So so and so tó ń kọ́ medicine àbí tó ń kọ́ kinní kan. Àwọn ọmọ wo ni ọmọ pàtàkì tí wọ́n ṣe dáadáa ní school tí àwọn òbí wọn ò rówó san? Ok, yan báyìí báyìí báyìí, mo fún scholarship ìmí inú yín. $1 billion yìí ó wà ló wà náwó yín Nàìjíríà. Many of you, $1 billion tí ìyá yìí fún wa níbi bíi, ẹ wo, àti jó débi wípé tí n bá lówó ni màá pè sàn ní kó wá play fún mi, torí tí bá ní owó ni màá ti pe Òṣùpá wọlé, Saheed Òṣùpá wá play fún mi. Professor Ruth ó ti ṣe bẹ́ẹ̀, màá ní kó wá play fún mi. Ẹ lówó yẹn lọ́wọ́, ẹ ní ná sọ́nà tó tọ́, ẹ ní ná sọ́nà tó tọ́. Ẹ máa fi kọ́ church ní investment burúkú, àbí kẹ́ fi kọ́ hotel.
Àbí kẹ́ fi kọ́ mọ́ṣáláṣí. I am not against your religion. Tó bá dẹ̀ fẹ́ sunkún, bẹ̀rẹ̀ sí ní sunkún. Problem tiẹ̀ nìyẹn. I am talking to those with senses. Àwọn tí wọ́n ní ọpọlọ ni mò ń bá sọ̀rọ̀. Mi bá ìwọ èdè òye tàdẹ́sì. Wèrè ló ń ṣe ẹ́, wèrè gidi. I don't care about you. I care about the sensible ones tí wọ́n ní ìdí ọjọ́ ọ̀la fún àwọn ọmọ wa. Àmọ́ àwọn ọmọ tí wọ́n tó máa ṣọ́ rán, tó máa rán aṣọ síyàn lọ́rùn báyìí. Ẹ rò bí onítọ̀hún wọ́n bí máṣọ yẹn ni. Invest your money on these children. Ẹ lọ sí trenches. We have some talented. I am from AJ, so I know we have talented children in AJ. Go to AJ, you will see correct youths, talented ones that are hardworking. Wọ́n lè ṣiṣẹ́ kú. I know a footballer, Saheed, ó ń gbá ṣégè, ó ń gbá kísà, ó ń gbá yeye. Saheed ó wà ní AJ, ó wà ń bẹ́ẹ̀dì sí táwọn òbí ẹ̀ ò lówó. Àìmọye tournament tí ò lè lọ, tí wọn ò lè mú. Wọ́n mọ̀ pé ó ní skill o. Wọ́n mọ̀ pé Saheed mọ bọ́ọ̀lù gbá o. Saheed ó wà lámùkòkò. Wọ́n mọ̀ pé mọ bọ́ọ̀lù gbá, ó ní skill, ó ń gbá ṣégè, ó ń gbá burúkú bọ́ọ̀lù. Àwọn coach ló máa ní bọ́ọ̀lù kan ládùúgbò báyìí tó pé ó fẹ́ ṣe kíní kan, wọ́n máa wá pè é ní pé Saheed wọ́n lọ dákó fún wọn. Ó wà ń bẹ̀, oorun mọ́lẹ̀ ńlẹ̀ lẹ́ńbẹ̀. Ẹ ní ṣèyẹn. Àwọn tó jẹ́ tó wà ní gọ́ọ̀mẹ̀ntì gan, wọn ò ní disguise kọ́kọ́ ṣeré lọ síbi àdúgbò kan ní wọ́n ti ń gbá bọ́ọ̀lù, kó wọn tó mọ bọ́ọ̀lù gbá dáadáa. Irọ́ ni o. Na who you know, no be what you know. Ẹ ráyè yín báyìí. School mélòó ló kọ́? Bàbá billionaires tó máa bú mi, because many of you are watching me. Ẹ bá mi share video yìí kó bá mi kàn wọ́n lára. Many of you, I know you are watching me. Ẹ wò mí kẹ̀, ẹ ń wò mí, ẹ máa wò mí báwo, ẹ ń wò mí. Èmi náà mọ̀ pé ẹ ń wò mí bẹ́ẹ̀. Mo fẹ́ bí ń sà sà, school mélòó lẹ kọ́? Ẹ ẹni pé school mélòó lẹ kọ́ fún àwọn ọmọ kó máa lọ ní ọ̀fẹ́? Máa the billionaires, òrùka ni àwọn èèyàn olóyè, ẹ máa kó òrùka sọ́wọ́ ni, ẹ kó sọ́rùn. Òrùka ní ẹ gbọ́ gbogbo ẹ. Èèyàn kan ní Nàìjíríà ra bra kọ́mú kọ́ bí. I will never forget that kọ́mú $1.2 million kọ́mú. Ọyàn ẹ̀ méjèèjì kò tó tèmi ẹyọ kan. Méjèèjì tó láyè kò tó tèmi ẹyọ kan. Ó ra kọ́mú $1.2 million, $1.2 million fi gbé ọyàn. Àbọ̀ ṣọlọ́yàn mi àbí ṣé ìyẹ̀pọ̀ ọmọ ajá lọ mú ẹ̀ kábàá gbé ọmú mẹ́jọ lóní tó kó sínú kọ́mú ẹyọ kan, $1.2 million. Why the àwọn future professors, àwọn future doctors, àwọn future, kí lorúkọ ẹ̀, kí ló máa ń pè wọ́n, àwọn tó kàwé tí wọ́n ńlá tí wọ́n tí à ń jẹ wọ́n ní school? Many are drop out now. Many ti di drop out pàtí òṣòwò táwọn òbí wọn sọ fún wọn. Àwọn tí wọ́n kàwé, wọn ò ríṣẹ́. Àǹtí tó ń wò mí, ó mọra ẹ̀. Daddy tó ń wò mí, you know yourself. Mommy, ẹ̀yin náà mọra yín o. You know how much you have in your bank account in Nigeria and foreign countries. The money wey you no go touch 10 years to this time, you no go touch that money. The cash wey dey your house, you know. Ẹ mọ ètò ẹgbẹ́ sínú ilé tó jẹ́ cash. Kí lẹ̀ ń wò tí yà ń jẹ ọmọ tálíkà? Ìyá tó help àwa ní New York nísìn, gbogbo wa là ń ṣàdúrà fún o. Gbogbo wa là ń ṣàdúrà fún o. Ó dàbí kílẹ̀ ti mọ́ ni kí tí wọ́n á ṣe ṣó yìí. Gbogbo wa là ń ṣàdúrà fún ìyá yìí. Àjójójójójójó, ayọ̀yọ̀yọ̀yọ̀yọ̀, $1 billion. Hey. Eh, na money o. Èpè kọ́. Which work I go do to get that kind of money? Èpè kọ́. Ẹ wá ní ká má jápa. Mo rí ẹnìkan tó ń sọ̀rọ̀ pé ẹ ṣe, if you have èló ló pè náà? Ó ní if you have ₦20 million, tó yẹ kéèyàn jápa? If you have 20 million naira and you have children, jápa.
Deceive you o. Ọlọ́run. If you have where you dey go, tó ti mọ̀ pé tó bá ti dẹ́sẹ̀ ibi bí yìí o, o ní èèyàn, ọ̀rẹ́ mi, jápa. With 20 million, jápa. Ọlọ́run, tó o bá jápa síbi bí, primary school ọmọ ẹ, number one, ìyẹn ti kú òǹbẹ̀, ọ̀fẹ́ ni. I don't know about other country o, but here, nílùú tèmi wà l'Amẹ́ríkà ní New York yìí o, mi ì mọ̀ other country o. Your children primary school na ọ̀fẹ́. If you are not japaring because of yourself, japa because of your children. Why kẹ́ni kankan tán ẹ̀? Yes, kò easy níbí. It's not easy. Ọba aṣọ tí mo wọ̀ ni, òtútù ti fẹ́ ṣe mí léṣe. It's not easy. But my children, primary school, I no go pay ṣìngbọ̀n ṣinṣin. Nigeria, we go dey pray. Make holiday, holiday, holiday tí ń bọ̀. Holiday is coming. Holiday is coming. No more teacher beat. No more money bed. Goodbye, teacher. Goodbye. Yeah. I am going to spend my holiday. That is where we say holiday is coming. Here, our children wa, they don't want holiday. They don't want holiday. Mi ò gbóyìnbó o, pressure ti wà o. Wọn ò fẹ́ holiday. You know why? They go go to school in the morning. They go take breakfast. Wọ́n á jẹun kúrò lé. Wọ́n á tún dé school, wọ́n á tún gba ìpápátè. They have where they can relax. Tó bá ti pé wọ́n orí wọn ti ń gbóná. They have where they can relax. They go and relax there. Nínú school. Yes, they, I don't know. Please, japa. If you have 20 million in Nigeria and you have children, japa wá sáré, japa wá síbi táwọn mi in other countries o. But here, where me I dey, God bless America. God bless America, oh. God bless New York, oh. God bless me, Professor Ruth Gottman, oh. God bless Professor Ruth Gottman. God bless your husband, Mr. David Gottman tó ti kú. God bless you, oh. God bless you. God bless you. God bless you. God bless you, oh. God bless you. God bless. If you have 20 million naira, japa. Japa. Japa, oh. If you have opportunity, japa. Japa. Your children go come here. Your children go use school, primary school ọ̀fẹ́. They go use secondary school ọ̀fẹ́. Yes, we pay tax. Don't let anybody deceive you. But they work round the clock. Yes, we work round the clock. Many of us don't have clothes. Yes, like me. Many people have clothes. Yo. Don't misquote me, oh. Many people are doing fine, oh. They have houses here, oh. They have ilé, they have mọ́tò oríṣiríṣi, they have everything. But me, I no get. You no see me. This jacket, mo ti fi ṣe show tó 20 times. And I go still dey wear am. They go pay for your primary, your children primary. Here, you know say they go fit take ọlọ́pàá arrest you if you don't send your children to school. When I just got here with my children, no, when I came back to Nigeria to carry my children. Mo ti kọ́kọ́ wá, mo padà wá sí, mo wá lọ sí Nàìjíríà, ó ti mú mi padà. Mo wá lọ kó àwọn ọmọ mi wá síbi. Ẹni sùn, ẹ kí n bọ́ṣọ. First week, second week, na my neighbor come call me say, "Ah, madam, àwọn ọmọ mi ò lọ school ni." Ní, ah, pé mo sì ń fẹ́ try. Mo sì fẹ́ ṣe kíní kan. Mo jáde fún láti fún excuse. You know wetin she tell me? She tell me say, ọlọ́pàá máa wá mú mi. Ah! Ọlọ́pàá kẹ̀, kí ni mo ṣe? Ó ní because mi rán àwọn ọmọ mi lọ sí school. Mo ní ẹ̀bẹ̀ tí iṣẹ́ tí mo sì ń ṣe iṣẹ́. Ó ní, ah, níbí bí, first thing, if you just get here, wàá kọ́kọ́ kó àwọn ọmọ ẹ lọ sí hospital. Hospital. Wàá lọ ṣe medical fún wọn. Wàá lọ gba medical care fún Medicaid. Wàá lọ gbà fún wọn. That's tí wọ́n fi lè máa lọ sí hospital. Wípé wọ́n ti wọ̀lú yìí o. Oníwèé o, oníwèé. I don't know about other countries o. I don't know about other states o. I am talking about New York, where me I dey. Ó ní màá kọ́kọ́ kó àwọn ọmọ mi lọ sí school, sí hospital. Ah, a dé hospital. Aṣá àwọn wò ni bí èbó àjòjì. Àti káwọn ọmọdé o. Where are you from? Ah, Nigeria la ti wá. Mo fẹ́ máa ṣàlàyé. Dókítà yẹn ní pé ìyẹn ò kàn òun o. Pé kò kàn òun. Kò sọ in a disrespectful way.
Ó sọ wípé ó yẹ kó yé mi bẹ́ẹ̀ ni pé I don't need to explain to her. I don't need to explain to her wípé tí òun ni pé mo kọ́ ọmọdé kóun fún wọn ní Medicaid, kí ló máa ń pè é, bí insurance ní ṣá. Àtẹ̀mí àtàwọn ọmọ gbagba wọn kó wá síbẹ̀, insurance. Mo ṣáà ń wò báyìí pé iṣẹ́ ìlú ni mò ń ṣe. You know, my dear, ṣìngbọ́n dem no collect. Mo ká àwọn ọmọdé school, wọ́n ní ká lọ gba àwọn kinní kan wá. Àṣọ́dọ̀ ní ká ti lọ sí hospital, wọ́n la nídìí àwọn ìwé kan. Mo yẹ tó padà lọ sí hospital pé àwọn ìwé kan ó wọ́n lè mo lè wọ school láì dá àwọn ìwé yẹn. Wọ́n ti test wọn, ṣé wọn lárùn, ṣé wọn ṣe kinní kan náà. Ọ̀fẹ́ ọ̀fẹ́ wọ́n ṣe fún mi. Ìyá mo á lọ gbá àwọn ọmọ àti àlọ sí school, àwa lọ register àwọn ọmọ sí school. Lọkàn ẹ̀ṣẹ̀ wa balẹ̀. Ìyá ni màá kàn pé wọ́n á kanlẹ̀kùn lé mi ni, and they go collect all my children for me, wípé mi ò pé wọ́n máa rí pé ìyá tó bí àwọn ọmọ tí ò kọ́ wọn lọ sí school kò kí ń ṣe responsible. Náà àyà mi ń já ni pé ló ń fẹ́ san fọwọ́ school. Ìyẹn tá à ń sọ Nàìjíríà, ó ti gbẹ́mí mi sókè báyìí, ẹ̀mí mi òkè báyìí lọ pé báwo ṣe fẹ́ ṣe àwọn ọmọ. Bàbá dẹ̀kẹ̀rẹ̀ bàbá. I am not a travel agent tí ó mi wọn bẹ lè travel lọ sí UK o. I am not in UK. Me, I am not a travel agent, so mi mo bẹ ṣe máa travel. Bàbá gan òpè àwọn àṣẹ máa ṣe báyìí. Ohun ọmọ yẹn ń ṣe wà tó wò kọ wọn ohun lọmọ níbi bíi tẹ́tẹ́lẹ̀. Bàbá gan ò lè sọ̀rọ̀. Wọn sá káwọn sí school, káwọn ọmọ lọ sí school. Tó dé máa ní ọmọ ẹ kíní kan á ní, "Mummy, mummy, ìdájí wọ́n ti jí, wọ́n ti jí, àṣẹ àwọn ọmọ ajẹun láàárọ̀ ní school ni." You can do it. Nigerian billionaires, you can do it. You can do it. Ẹ lè ṣe, you have the money. Ẹ kọ́ school fáwọn ọmọ. God bless Baba Awolowo of his blessed memory, Baba Jakande of his Lateef Jakande, the first civilian governor in Nigeria, of Lagos State, in Lagos State, of his blessed memory. May God bless their souls. They did that for us. They did it for us. School ọ̀fẹ́ ní Nàìjíríà yẹn, school of oúnjẹ tí wọ́n ń fún àwọn ọmọ wa níbí bíi àwọn oúnjẹ ìyàwó jẹ ní Nàìjíríà. When I was in primary school, oúnjẹ ọ̀fẹ́ la jẹ, oúnjẹ ọ̀fẹ́. School ọlọ́sàn lèmi kọ́kọ́ ń lọ. Àwọn ẹ̀gbọ́n mi lọ school aláàárọ̀. Then gbàtàwó lọ́wọ́ tí bàbá Jákàndé dé, wọ́n kọ́ school fún wa. Wọ́n wá ní school aláàárọ̀ àti school ọlọ́sàn o. Èyàn máa lọ sí school one, school two. Àfi lọ sí Ìlógbò Methodist School. Primary school mi ọ̀fẹ́ ni, and mo wà lára àwọn beneficiary bàbá Jákàndé, Lateef Jákàndé. He was the governor there. He knows me and he loves me very well. Governor wá sí school nígbà yẹn ló jẹ́ kí bàbá Jákàndé mọ̀ mi. Jákàndé, Governor Jákàndé come to our, he always come to our school then. Bí akẹ́mi nàbí kémi, mi ò gbóyìnbó. Then bàbá rí talent yẹn lára mi pípọ̀ ọmọ yìí ó máa ń sá eré, ọmọ yìí ó mọ̀ nípa sport, and bàbá back me up. Many things ní school èmi jẹ lọ́fẹ̀ẹ́ through Baba Jakande, governor of Lagos State. Governor of Lagos State, Sanwó-Olú, today, where are you? Baba Sanwó-Olú, Governor Sanwó-Olú, where are you now? How many times let lọ visit primary school unknowingly, unknowingly to them pé ẹ̀ ń bọ̀? Ìgbà yẹn aláwọn invigilators, aláwọn inspectors, inspector ń bọ̀, inspector ń bọ̀. Ẹrẹ́ ọmọ tí ò fọyín kú òní téyín ẹ̀ dí pẹ̀tà. Ayé ti lajú nísìnyí, òun kakú ti ń fọyín. Ọmọ mi bẹ́yìn ẹ̀ ṣe máa dúró ní lódìdí. Wọ́n máa fọyín fún school jọ yẹn, and they will invite the parents to come. Ọmọ mi tó wẹ̀ wá sí school, wọ́n á ṣe everything and they will invite the parents to come. Governor Sanwó-Olú, Governor Ṣèyí Mákindé, Governor Jackson Oníjó, Governor Bíọ́dún ti Èkìtì, àwọn governor olókù, Governor Ondo Ayédàtiwa, Governor Ọ̀yọ́ State ní Mákindé, governor olótùkù nílẹ̀ Yorùbá. I don't know other places, but ilẹ̀ Yorùbá tí Bàbá Jákàndé ti leave legacy, where are you guys? Ẹ jẹ́ kí legacy yẹn kó máa live on. Even when Professor Yemi Ọ̀ṣínbàjò was there, how many professors ni wọ́n bí jáde ní university? Professor Yemi Ọ̀ṣínbàjò, when you were there, how many professors lẹ build jáde ní university? You can do it. A single woman, obìnrin ẹyọ kan, an old woman of 93 years of age, ló sanwó school gbogbo àwọn, ló sanwó gbogbo owó school àwọn ọmọ wa. $1 billion.
Ó pọ̀ létí mi o. Mo gbọ́ máa wò wípé olóṣì kò gbọ́ rí ẹ̀rí $1 billion bóyá ń pariwo. Yes, mi ò gbọ́ rí. Mi ò gbọ́ $1 billion rí. Mi ò dẹ̀ mọ iṣẹ́ tí mo lè ṣe tí mo lè rí $1 billion láyé mi tó kù báyìí. Mi ì lè sọ tí má jẹ lára ọmọ. Kọ́nà jẹ́ kí gbogbo wa ká jèrè ọmọ, ká má fojú sunkún àwọn ọmọ wa. Òru mú mi, mo ti bọ́ṣọ, òtútù ti mú mi. Governor Dàpọ̀ Abíọ́dún, God bless you. Dàpọ̀ Abíọ́dún, fìlà lẹ́yìn máa gbé káàkiri. Ẹ ṣe nothing, nothing ẹ ṣe, and it's never your fault. You know why? You know why it's never your fault? Kò kí ṣe fault yín. Tó bá tún fẹ́ dìbò nísìn, tó bá tún ti ra dìríkà rice kan fún àwọn kan, àwọn olórí ẹrú lórí internet, tó bá ti ra dìríkà rice fún wọn, tó ti gba dìríkà rice lọ́wọ́ yín, tí wọ́n need appointment lọ́wọ́ yín, they will come out and campaign for you. They will come out and campaign for you. They don't care about others. And the mumus will still follow their page and be saying, "Thank you, mama. Thank you." Nigeria go better. How can Nigeria better? Báwo ni Nigeria ṣe fẹ́ better nígbà tí àwọn tó yẹ kí wọ́n betterment ẹ̀ wọn ò ṣe? Governor Adeleke, where are you? Kí lẹ ṣe? Kí lẹ ṣe? Iṣẹ́ tẹ fáwọn ọmọ wa dà? Ẹ̀yẹ̀ bá ní ẹ̀dọ́, if you have 20 million, you can invest on kìíní kan, don't japa. Okay, it's up to you. If you want to japa, it's up to you. And if you believe, ah, Ìyábọ̀ bí ṣẹ̀sán màmí, God bless you. Ọwọ́ yẹn máa lọ sókè, àpò yẹn ò ní gbẹ, àpò sàmúrà òkè ń gbẹ. God bless you. If you believe you want to japa, japa. And if you don't want to japa, stay there. Let somebody be deceiving you with ẹ̀sìn. Ah, you said, can you from another country benefit from this $1 billion? Our tí n bá tẹ̀yìn lé kò ní mú ọ́ní olóòtú, can we from another country benefit from this our $1 billion? No, ẹ má wá o, don't come o. Àwọn táwa ní Yorùbá, mo ní àwọn táwa Yorùbá nation, àwọn táwa ní New York, Bronx, àwa nìkan la ní. Na we get am o. Na àwa la ní ìyá, ìyá wa ni, ìyá wa, ìyá wa. Professor Ruth Gottman, God bless you. God bless you. Àwọn ọmọ ẹ ò ní ṣòfò. Ò ní ṣòfò ọmọ, èmi náà ò ní ṣòfò ọmọ, èmi náà ò ní ṣòfò ọmọ. God bless you, Professor Ruth. She took that money from her husband. Ẹ wá ní jẹ́ problem tẹ ní Nàìjíríà. Àṣà Ọláyọmí Kóìkì and mad people all over the place. Yes, many of you, orí yóò sọ tó fẹ́ gbà fún yín. Amẹ́ríkà, ẹ̀sìn wọn Amẹ́ríkà ń ṣe? Amẹ́ríkà ò ṣẹ̀sìn. America will tell you, "God bless America." Tó bá ṣẹ̀, tó bá sọ kíní kan kíní kan, they will tell you, "We don't believe in God, we believe in law." America, wọn ò ṣẹ̀sìn. Wọn ò ṣẹ̀sìn. Wọ́n dẹ̀ ń tún ìlú wọn ṣe. They will tell you, if you want to travel, go and pray. When the road is not good, you go and pray. Èèyàn ńlá accident America bíbí iná o, but not as Nigeria. If you are see, if you want to sleep, pray. Mi ní ẹ má ṣàdúrà o. Àdúrà ò ṣe fún mumin ní Alukurani sọ. Then Kurani sọ pé, Bíbélì sọ pé ẹ̀hún àdúrà ní ọ̀pá Christian láti bọ́ Ọlọ́run rìn. Mi ní kẹ́ má ṣàdúrà. Oníṣẹ̀ṣe náà sọ pé ìwúre làgbà. Mi ní ẹ má ṣàdúrà. But there are sometimes you don't need àdúrà for some things. Àwọn tó yẹ kí àwọn èèyàn ṣe nìyẹn. Àwọn wá lọ sí school, wọ́n lọ sí school, wọ́n á gbàdúrà for safety. Lọ́n bá wa ṣọ́ wọn lọ, bá wa ṣọ́ wọn bọ̀, báyẹ̀ kan jí wọn gbé, a máa ṣàdúrà. Wọ́n fẹ́ jẹun, Ọlọ́run ṣe kíní kan kíní kan o, a máa ṣàdúrà. A fẹ́ yàgbẹ́, kíní kan kíní kan. Mi ní ẹ má ṣàdúrà. Àdúrà dáa. Àdúrà is very important and good, but there are some aspects tó yẹ pé gọ́ọ̀mẹ̀ntì tàbí àwọn tí wọ́n jẹ́ olówó ní ìlú, gọ́ọ̀mẹ̀ntì tàbí àwọn tí wọ́n jẹ́ olówó, àmì o aláàjì ní ìlú ni wọ́n ló yẹ kí wọ́n máa ṣe fún wa. Please, ẹ má misquote mi. Mi ní ẹ má dà mí ló mo yá mọ́tò ní. Ìyá mi ní àdúrà láì níṣẹ́ lápá asán ni. Eh? God bless ọmọ mi o, Àmọ̀kẹ́ Àdè, Àmọ̀kẹ́ jápa, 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 máa jápa bọ̀ ní New York. Àmọ̀kẹ́ máa bọ̀ ní New York, jápa wá síbi bí káwọn ọmọ ẹ wá. Number one, owó school ọmọ akọ́kọ́ kúrò nínú bùkátà ẹ̀ náà. Owó school ọmọ, owó òwe, Owó school, owó òwe, owó biro, owó pencil, kọ̀ǹpútà ló máa fún wọn ní school. Àkọ́kọ́ kú ọ̀nà. And if your children are doing well, scholarship, assurance scholarship wà. Yes. Èyí tó kù wàá máa san díẹ̀ díẹ̀. Ẹlòmíì ti jáde school nísìn 30 years, ó sì ń sanwó school tó gọ́ọ̀mẹ̀ntì yá. Wọ́n mọ̀ mọ̀. Ah, Amẹ́ríkà, Amẹ́ríkà, ah, àgùntàn rí sèédù bẹ́ẹ̀ kó tó gba iṣu lọ́wọ́ ẹ̀. Amẹ́ríkà ń gba iṣu lọ́wọ́ Nàìjíríà. Wọ́n ti rí Nigerians ní sèédù. Sèédù ní yín. Nigerians, we are talented. Ọgbọ́n máa ń tọ ìran ni. Bí àgọ̀ ṣe máa ń tọ ìran, bẹ́ẹ̀ ni ọgbọ́n máa ń tọ ìran. Àwa táwa tá jẹ́ ìyá bàbá tájọ́ mọ tá jẹ́ tán bí wa sí Nàìjíríà, a ní ọpọlọ. A rí talent wa lò. Nàìjíríà ló build wa. You see, a rí talent wa lò Nàìjíríà. A máa wá bímọ ní Nàìjíríà, ọpọlọ wa ti bọ́ sórí àwọn ọmọ yẹn. Àwa kó wọn wá síbi bíi Amẹ́ríkà máa wá yá wa lówó. Owó tó yẹ pé àwọn politicians wa ni wọ́n jí tí wọ́n wá kó sí Amẹ́ríkà. Amẹ́ríkà tí wọ́n wá yá wa nínú owó yẹn. Àwọn ìfowó yẹn tọ́ àwọn ọmọ wa 30 years lówó school ọmọ ẹ̀mí 20 years, òun tí sanwó school ọmọ tán. Ọmọ ló máa padà máa sọ yín tó kù. Wọ́n wá yá wọn lówó, wà wá lọ sí school. Ọmọ mi jẹ́ 100,000, 200,000. That's about ₦200 million. Gbèsè mi tó wà lọ́rùn, bẹ́ẹ̀ wò báyìí. Gbèsè tó wà lọ́rùn ìyá mi bíi $200,000 ni. That's ₦200 million. Ní ẹlòmíì jẹ́ Amẹ́ríkà nínú wa, 30 years wọ́n máa fún àbí 40 years kó máa fi san. Àmọ́ wá san díẹ̀ díẹ̀, àmọ́ wá san díẹ̀ díẹ̀, àmọ́ wá san díẹ̀ díẹ̀. À nílè lọ. Ẹ ṣe pé àwọn ìyá wa míì wọ́n ti wo ewu, wọ́n wà nílùú yìí, wọ́n lọ. Ilé ẹ máa ó fẹ́ ra ilé tí credit bá ti dá, wọ́n á ra ilé fún ẹ. Wàá ṣe agreement, wọ́n máa san iye báyìí lóṣù, 30 years. 30 years kọjú orí mi, ẹnu mi á ti máa 30 years. I will be over 80 the next 30 years. I will be over 80 years. Wọ́n á ra ilé fún wa, a máa san díẹ̀ díẹ̀, a máa wá ṣiṣẹ́, ọmọ máa ṣe, ìyá máa ṣe, bàbá máa ṣe. America gbọ́n. They are investing their money. Nigerian billionaires, Nigerian millionaires, Nigerian politicians, invest your money on your children. Your children are talented. Nigerians are, especially we the Yoruba, that's why we want Yoruba nation. This is why we want our nation. Yoruba people, we are talented. A ní ọpọlọ. Amọ̀wé, alọ́gbọ́n, alóye, anímọ̀. Go to hospital, you will see bàbá tó kọ bàmú. Bàbá tó kọ ìlà báyìí. Your doctor is coming. Tó máa wà ṣẹ́ṣẹ́ṣẹ́. Yeah, I can help you, man. Wọ́n ti rí ìlà, ìlà, ìlà bẹ̀m̀bẹ̀. Ṣé Amẹ́ríkà ń kọlà? Àwọn ọmọ yín tẹ́ sọnù nìyẹn. Ẹ ti ju àwọn ọmọ yín nù, ẹ̀yin wèrè. Ẹ má bínú pé mo bú yín, mi ì fẹ́ bú yín. Mi ì fẹ́ bú yín, ẹ̀yin bàbá yìí. Wàá ọmọ tó máa kọlà gbangba-gbangba. Ìmí tí ò kọlà tó bá ti rórúkọ ẹ, tó ti treat ẹ tán. Tó fẹ́ máa lọ. Ìkan jọ́ kan àtijọ́ sọ̀rọ̀ tó mo ti ń lọ. Ẹ̀yin bọ́lá jẹ́ sọ tó yà ó o. Ẹ bá mi kílé máa ṣe ń gbúròó lé. I am like, what? Yorùbá ni oyin tẹ ẹ, Yorùbá ni mí, ẹ ṣe mà. Oh, next person, Dr. Kini kan. Ó sọ fún mi pé kí n máa lọ nìyẹn àbí? Ha! Mo ní láyé mi, èmi ṣàrè ọmọ wa kan ni. You don't even know many of àwọn ọmọ tó wọ́n ti sọnù síbi bíi. They want tó má ti rí pé ọmọ Yorùbá ọkùnrin ni ẹ, wọ́n fẹ́ fẹ́ ẹ. Wàá ti gbọ́ story. My mother is kini kan, kini kan from kini kan, from Ogun State, from Oyo State. Wọ́n máa porúkọ Olúwa yánmọ́yánmọ́. Ìtàn ni wọ́n gbọ́ wọn mọ́lé. Tọmọ wá ti rọ́mọ Yorùbá ọkùnrin kan báyìí, wọ́n máa so mọ́ lọ́rùn báyìí, wọ́n fẹ́ fẹ́ ni. Wọ́n fẹ́ fẹ́ ni, wọ́n fẹ́ kó mú wọn padà sí Nàìjíríà. Tí wọ́n lè mú wọn lọ́lé, kan jí wọn gbé. Even many of you, mo ti rí comment wèrè kan bẹ̀ yẹn o. Mo ti bẹ́ẹ̀ ni pé mi rí comment yẹn ni. Many of you, come back home. You have case to enter. Come back home. It's only in Nigeria. Ẹni tí yà ń jẹ, a máa sọ pé come back home because wọ́n ti di vampire. We have bad leaders, not even just the leaders. We have the youths that are billionaires in Nigeria. How are they participating? Yes, we can't put everything on the government because ìyá tó fún wa ní 1 billion nísìn, she's not a politician, she's not into government. She gave $1 billion fún àwọn ọmọ tó wà ní medical school, owó school wọn. We have young, young boys tí wọ́n jẹ́ billionaires flaunting dollars.
Lórí internet. A máa flaunt dára. Ẹ̀yin kíní kan, ẹ̀yin kíní kan. You flaunt. How much is your, ẹ bèrè lọ́wọ́ tèmi náà. Yorùbáwùyí, how much is this my ìlẹ̀kẹ̀? It costs about $1 million. Hey! How about this? This one, I bought it for London when I went to kíní kan, kíní kan. I bought this for kíní kan million dollars. Hey! This your coat, how much is it? This my coat is cheap, is cheap. When I went to Dubai, I bought it in Dubai for $500,000. It's cheap. 500,000 téèyàn kan ò rí fi ṣiṣẹ́. It's cheap. Yes, this my, even this my bonnet. I bought it from Chicago. Àbí China ni mo ti rà. I bought this my bonnet from when I went to China. Oh, cheap. I bought it in Kinikon market. I bought it for 500 million naira. You see your life? Kí ni name to make? What is your name? Kí lorúkọ ẹ? Lágbolé Aláró. You think your name that is you are flaunting today, kò ní jẹ́ pé àsìkò yìí ló mọ. Because when another billionaire just get up from somewhere and started building schools, started building factories, companies, telling the youth to come and showcase their talents. If you are a tailor, this is the way department of tailor. Showcase your talents. From aṣọ tó fine. And oya China wọ́n like àwọn aṣọ wa. If you are kíní kan, you can be oya àdìrẹ ni wọ́n mọ̀ ṣe, oya àdìrẹ department. Excuse me. If another billionaire, young billionaire, stand up today and do that, gbogbo ẹ̀yin tá à ń sá yẹn, a máa sá kú lẹ́yìn yín. Àbẹ́yìn tèmi ṣáà ní sá lẹ́yìn wọn. The talikas like me, àwọn alájẹ́ kí mo pé olówó ni wọ́n. Without talikas, you can't know you are olówos. Láìsí tálíkà, kò sí ẹni tó ń jẹ́ olówó. Please, my people, anytime tá bá ti rí ẹnìkan tó dìde tó ṣe dáadáa fún wa ní ilẹ̀ Yorùbá, ṣáà ní sáfà àwọn alárédè. Àwọn alárédè, alárédè ni wọ́n. They doing competition. Ilé mélòó ni wọ́n kọ́? Èmi ti kọ́lé 99. Èmi mo kọ́lé sàjà, mo nílé Lẹ́kí. Yet àwọn ọmọ tálíkà wà lórí internet tí à ń jẹ wọn. Ẹ má flaunt ilé yín fún wa. Ẹ flaunt impact yín ní ayé àwa tálíkà. Ayé tálíkà, àwa tálíkà báyìí. Ẹ flaunt investment yín láyé wa. You cannot do everything o. Ẹ̀tọ́ náà ò bá rọ̀ lọ́rọ̀, ẹ lè yẹn ò lè rọ́ lọ́rọ̀ o. I know you cannot do everything. But olóyìnbó sọ pé do your best and leave the rest. So what is your best that you have done? Many of you, ẹ ní owó. Àmọ́ sábà wàhálà máa sá. Many of you, ẹ ní owó. Many of you, ẹ ní owó. Ọlọ́run, ẹ mọ̀ pé ẹ lówó, kò ní kí Yorùbá wòye sọ fún yẹn, yín náà mọ̀ pé ẹ lówó. Owó yẹn kí lẹ fi ṣe fún àwa tálíkà? It's not about, yes, we are saying, drop your account number. I will give like 1,000. Drop your account, I will give 10,000. I know you are trying. Ẹ ti ṣe yẹn, bẹ́ẹ̀ ti yẹn kó la fẹ́. Ẹ ṣí factory. Ẹ ṣí factory. Tẹ́ bá gbé èèyàn kan ṣiṣẹ́ ní factory tó bá ń ṣiṣẹ́, ẹnìkan yẹn máa lè bọ́ ara ẹ̀. Nǹkan tẹ́ ẹ̀ mọ̀ nìyẹn o. Tẹ́ bá ṣí factory, ẹnìkan yẹn máa bọ́ ara ẹ̀. Tóun bá ń bọ́ ara ẹ̀, ó máa bọ́ ìyàwó, ó máa lè bọ́ ọmọ, ó máa lè bọ́ ìyá tàbí bàbá tàbí èèyàn kọ̀ọ̀kan lẹ́gbẹ̀ẹ́. Ìṣẹ́ ẹ ti reduce èèyàn kan tẹ́ employ yẹn, ẹ ti reduce ìṣẹ́ lára bí èèyàn mẹ́rin márùn nínú family wọn. Ẹ tẹ́ bá pọ̀ tà sí yẹn fún ní 10,000 lẹ́nìí, á fi jẹun. Ọ̀la a tún fẹ́ jẹ kíní kan, ó tún ní lucky, ó tún gba 10,000, á tún fi jẹun. We are not even, Bible sọ pé man does not live by bread alone. Ọ̀rọ̀ àti oúnjẹ nìkan kọ́ la wáyé fún. Ẹ ṣe nǹkan tó dáa. Use your money with intelligence. Ẹ lo ọpọlọ yín fi ná owó. Ẹ lówó àmọ̀pẹ́ ní, ṣùgbọ́n ẹ ṣe làákàyè kẹ́ lo ọpọlọ yín. Professor Ruth. Okay, somebody said, God bless Damilola and family. She did almost something to us. What did she do, please, Babatunde? God bless you too. Ní agbára late right. God bless you too. What did she do? Please, if you have money, please. Ẹ jọ̀ọ́. Governor Seyi Makinde.
Many people are calling me. They say they want to do oko. Governor Babajide Sanwo-Olu, many people are contacting me. They want to do oko. Many people in here, in abroad here. Governor Adeleke, many people are contacting me. Governor, kí lórúkọ eléyìí? Eléyìí of Ogun State, Governor Dapo Abiodun, Governor Abiodun ti Èkìtì. Many people ni wọ́n ń pè wá nílùú òyìnbó. Wọ́n láwọn fẹ́ wá dá oko. But ẹ̀rù ń bà everybody nítorí wàhálà Fúlàní herdsmen. Kí lẹ̀ ń ṣe lórí ẹ̀? Do something. Àwọn tó wà nílùú òyìnbó ń sìn tọ́jọ́ ọmọ Yorùbá, they are now ready láti invest sí ilẹ̀ Yorùbá. Kí lẹ máa bá wọn ṣe? I love Ṣèyí Mákindé. Gbà tí ẹ̀hún tí President Bola Ahmed Tinubu sọ pé àwọn máa gbé state police kí wọ́n lọ kóníkálukú lọ ṣe bí akẹ́kọ̀ọ́ kan ṣe state police, wọ́n máa gbé gbìmọ̀ kan kalẹ̀. Oh, she single-handed sponsor your family to study abroad. God bless her. Oh, she's there in USA. Ah, God bless her. Oh, Sherinsin. Babatunde Oyeniyi, wọ́n dárúkọ ẹnìkan sí, wọ́n ní wọ́n single-handed sponsor family àwọn láti sponsor láti wá lọ sí school ní US, America bíbí. Èèyàn kan ó sponsor family yẹn. Àwọn family yẹn sì ṣọ́ máa gbàgbé ẹ̀? Wọn ò ní gbàgbé ẹ̀. Àwọn náà tún máa ní extended family náà tó tún máa jẹ lára tiwọn náà. Ẹ yé jẹ́ kí àwọn ọmọ yín sá kúrò nílé. Ẹ yé jẹ́ kí àwọn ọmọ yín kó ṣe kí ni, kí wọ́n sá kúrò nílé. Don't allow your children láti máa sá kúrò nílé. Àwọn tá a dẹ̀ ti sá kúrò nílé, tá ti lọ suffer many, tá fẹ́ invest sílé. Ẹ jẹ́ kí ọkàn àwọn èèyàn balẹ̀. People want to come to Nigeria. Ẹni tó bá dá oko nísinsìnyí Nigeria, at least bí i five plot of land ló rà, àbí 5 acres of land, èèyàn tó máa dà sí orí oko yẹn kò ní jẹ́ 10. A máa wá fún wọn ní salary, wọ́n máa ṣiṣẹ́ nínú oko yẹn. Oko yẹn máa yield, a máa bí sí, a máa rẹ̀ sí. Oúnjẹ á dínwó ní ìlú, ebi á yé pa àwọn èèyàn, oúnjẹ á dínwó nílùú, àwọn èèyàn á ríṣẹ́. Ìyá aláta rí ata rà, ara ata ata ní cheap price fún conductor. Conductor àgbélọ́lé fún ìyàwó ẹ̀, wọ́n á sí ọbẹ̀, wọ́n á jẹun. Professor tó gba 20,000, àbí just for example o, àbí tó ní 10,000 lápò, tó bá lọ sọ́jà, ara nǹkan tó máa cheap. They want to come láti tún ìlú ṣe, láti wá dáko, but they are scared. Many people call me every day. I'm like, mi ní ẹ má lọ o, but ẹ̀rù èmi tẹ́ ń fọ̀rọ̀ lọ gan, ẹ̀rù ń ba èmi náà. Help me share this video. Bóyá ó lè kan àwọn governors yẹn lára, àwọn governors ilẹ̀ Yorùbá. Bàbá Tinubu, mò ń bọ̀ wá bá yín o. Ọlọ́run. God bless her, God bless the woman o. Bàbá Tinubu, mò ń bọ̀ wá bá yín o. Ọlọ́run, mò ń bọ̀ wá bá yín. Ọlọ́gbọ́n la mọ̀ yín sí, onílàákàyè la mọ̀ yín sí, onímọ̀ olóye la mọ̀ yín sí. You know, during campaign, I do say Tinubu is a smart man. Now, ẹ wá ẹ fẹ́ ṣe state police, ẹ lè fẹ́ gbé ìgbìmọ̀ kan kalẹ̀ kó fi ṣe state police. Ṣé káwọn ìgbìmọ̀ yẹn wá kó máa debate lórí ẹ̀? Bàbá Tinubu, dey play lẹ́wà. Kí ni mo sọ fún yín? Dey play. Immediately tẹ́ bá ti gbé ìgbìmọ̀ yẹn kalẹ̀ ní ẹ̀hún, kí ni máa ń pe pé èèyàn fẹ́ ṣe nǹkan ní plan tẹ́ ní, immediately wọ́n máa jeopardize ẹ̀. Ìgbìmọ̀ tẹ́ gbé kalẹ̀ yẹn, ẹ mọ̀ ọ̀rọ̀ Nàìjíríà, a máa wá di pé wọ́n máa wá twist ẹ̀. Men might be even asking for bribe kí gbìmọ̀ yẹn lè bá a ṣiṣẹ́. They like, lẹ́nìí a máa ṣe, because ẹ mọ̀ pé àwọn ìgbìmọ̀ tó máa gbé kalẹ̀ yẹn, àwọn kan wà tó yẹ pé àwọn ni wọ́n ń jẹ ní Nàìjíríà, àwọn ní àwọn ìlú tó kù, especially Yorùbá, ṣe ẹrú fún. Àwọn ni wọ́n jẹ́ ọba lórí àwọn tó kù. They are born to rule àwọn tó kù. Àwọn tó kù, they are born to slave, àbí? And you want to gbé ìgbìmọ̀ kalẹ̀. That ìgbìmọ̀, God bless Governor Seyi Makinde. I don't know why Seyi Makinde tí I don't know. God bless you. Governor Ṣèyí Mákindé wá fún yín lésì. Èsì tó fún yín, mo like èsì yẹn. Tó bá pẹ́ Governor Ṣèyí Mákindé kò support yín during election ni, many people will say, Governor Ṣèyí Mákindé ó against yín, but during election, he worked for you. Ó dàbí pé ojú gbogbo ojú everybody ti ń là nísìn. Ẹ pé last week gan, ẹ̀hún Sanwó-Olú ó ké síta, ó pariwo síta. We are working in Lagos State. À ń rí owó burúkú, wọ́n san tax, wọ́n san gbá, wọ́n san owó, yet that owó òkè ló ń lọ. Àwọn kan wá ṣá, wọ́n ṣá, wọ́n ṣá, wọ́n ṣá, wọ́n á bu àdálù. After tó máa bu àdálù tán, after tó máa bu àdálù owó tán, next tó máa ṣe ni pé ẹyá ẹ ẹ̀yin kan tẹwà láti ní kíní kan, iye kan ló kàn yìí. Wọ́n á jẹ bọ̀kọ̀tọ̀, wọ́n á jẹ mùdùmùdù gbogbo awọ àgémọ́ awọ, wọ́n á jẹ gbogbo awọ ara bọ̀kọ̀tọ̀ tán. Wọ́n wá ní àyè biscuit bone yìí náà dùn, ó máa ń ṣara lóore. Wọ́n wá fáwọn ní biscuit bone. Má tàn rẹ̀, biscuit bone máa ń dùn lóòótọ́. Wọ́n ló ní protein, ó ní kinní kan. Má tàn rẹ̀, bọ̀kọ̀tọ̀ náà ní protein, ẹran ògúnfe náà ní protein. Àwọn á yọ gbogbo yẹn kúrò, wọ́n á gbé biscuit bone fún wa. Gómìnà Sanwó-Olú ké síta ń jọ o. Love you, baby. Ó ké síta. Ṣèyí Mákindé náà yarí náà. Bá Tinubu na so we go dey look. Ṣé na like this you go dey dey? Bá Tinubu, ṣé na like this you go dey dey? Mo máa ṣe calling show, mo máa sọ fáwọn ẹ̀kan wọn calling. Kí ni wọ́n rí sí nǹkan tẹ́ ẹ sọ? Kí ni wọ́n rí sí èsì tí Governor Ṣèyí Mákindé fún yín? Èsì tó fún yín, mo like èsì yẹn. Èsì yẹn kọ́ǹkì gbáǹkọ́ èsì ló fún yín. Gbáǹkọ́ gbé èsì ní Governor Ṣèyí Mákindé fún yín. Kò sọ in a disrespectful way, kò disrespect yín, but ọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ tó mú làákàyè dání. Àbẹ́yìn tẹ́ ń wò mí, ṣé ọ̀rọ̀ Ṣèyí Mákindé ṣó mú làákàyè dání àbí kò mú làákàyè dání? Wọ́n ní kí bàbá ṣe needful, do the needful. Tí state police bá wà, wọn ò ní mú ẹni tó lọ kẹ́ran jẹ oko. Wọn á mú ẹni tó lọ kẹ́ran jẹ oko nínú ní Ọ̀yọ́, ní Lagos State, ní Ìbàdàn, l'Ákúrẹ́, ní Oǹdó. And somebody will say, I want interest níbẹ̀. I have interest. The clinic can say he have interest in that case, and that person will be transferred to Abuja. Àwọn náà wà l'Abuja. Baba Tinubu, yes, he's the president, but àwọn náà pọ̀ tó ń sọ̀rọ̀ Baba Tinubu. Last last, ẹni tó jẹ ẹranko, tó fẹ́ ẹran jẹ oko, á tún máa rìn káàkiri, á máa rìn kiri. Àáfàá tí wọ́n gé ọwọ́ ẹ̀ méjèèjì tí BBC gbé lọ́yọ̀ọ́ State. Ẹ̀yin wèrè tó ń fẹ̀sìn tán, ẹ̀rọ búṣì làámù orí ìtẹ̀ tí wọ́n ti gbọ́rọ̀ yẹn má ò porí yìí ti yí, ẹ̀yin máa ń pa mí ni. Ó búṣì làámù, ó búṣì làámù, alábòsí ni ẹgẹ. Mò ń bọ̀ nílé, mò ń bọ̀. Ẹgẹ bíbí ìpamọ́ o. Tẹ́ máa ti pàdé mi ní kóòtù wípé mo ní ẹ̀yin àáfàá yẹn, alábòsí, alábòmúoru ni yín, ìkà ló pọ̀ jù nínú yín. Mo ti sọ̀rọ̀ àáfàá yìí nísìnyí, á ti tó ẹ̀mẹrin àbẹ́ márùn-ún tí BBC gan gbé. Àáfàá ni àáfàá ó fẹ́ ṣàlùwàlá, ó fẹ́ ṣàlùwàlá ní wọ́n ọmọ kékeré, ọmọ yẹn gan kò tọmọ 20 years, lẹ́yìn tó kó màálù jẹ oko àáfàá. Ẹ bá mi gé bíbí ẹ gé, kẹ bá mi sọ pé mi sọ pé Yorùbá wùyí lórúkọ mi. Ṣé ń ṣeré ní abẹ́ ń ṣí eré? Alábòsí ni most yín. Ẹ dẹ̀ ní owó. Ó fẹ́ ó kẹ́ran jẹ oko àáfàá pé ó kẹ́ran jẹ oko mi, kí ni wọn kì ní kó bọ́ ọmọ kékeré wí lójú ara ẹ̀ nìyẹn. Ó délé, ó dà kó tó kó òun ṣàlùwàlá, bó fẹ́ ṣàlùwàlá ni Ọlọ́run ló ní kó wẹ̀yìn. Ọmọ kékeré tí ò tó ọmọ 20 years, BBC ò bá gbé wọ́n lọ sílẹ̀ bàbá yẹn, wọ́n lọ interview ẹ̀. Ọmọ kékeré tí ò tó ọmọ 20 years, ó gbé àdá sókè. Àáfàá fẹ́ sọ̀rọ̀ báyìí, ó pẹ́ àdá, ó bí ọwọ́ kìíní páà, ọwọ́ bọ́ sílẹ̀ lẹ̀. Ẹ gbà wọ́n, ẹ gbà wọ́n, ẹ gbà wọ́n o, kíní kan ti bẹ́ òun lọ́wọ́ o. Ó tún gbé sókè, àfáà tún gbọ́wọ́ gbà á, ó tún bẹ́ ọwọ́ kejì. Ọ̀yọ́ State ló ti ṣẹlẹ̀. Ọwọ́ méjèèjì ni ọmọ yìí bẹ́ bọ́lẹ̀.
Bàbá yìí kò kí ń ṣe àìkò, ó tún kọlà ká máa sọ pé ẹ mọ̀ pé Yorùbá ni, bóyá àfa kìíní, bóyá àfa ilẹ̀ Ìgbò ni, àfa ilẹ̀ Yorùbá ni, ó tún kọ ìlà, ó kọlà. Ọwọ́ méjèèjì, ọwọ́ méjèèjì tèmi kọ́ tiẹ̀ ní ọmọ Fúlàní ìbẹ́ bọ́lẹ̀. Ta ló bọ́ta nínú yín tó wá justice fún? I am coming to Nigeria. Ẹ dá owó. Mewolaka ti sọ pé mo ní case láti answer ní Nigeria. Mewolaka said I have the screenshot of it. Ó ní mo ní case láti answer ní Nigeria. I am waiting. I am coming to Nigeria. I got everything jọ. Kájọ ṣe case. Mo mọ̀ pé ẹ̀hún inú abímọ kú òkì ń dùn lọ́rọ̀ tiẹ̀. Ohun tó máa rí láyé mi ò bá wì tí náà máa fi dán lóhùn ní jẹ́ kó rí. I am coming. Ẹ kó mo announce fún yín kalẹ̀. I am coming. Ẹ gádà owó jọ. Tẹ máa fi gbé mi lọ, ẹni bá ti wálé, ẹni fẹ́ kó padà. Ẹ mọ̀ pé àwọn èèyàn ti rí bí vampire. Tẹ́ ẹ bá ti wálé, come back to Nigeria, come back. Ẹ wá dìlí ẹ̀. So ìwé tó wà lọ́wọ́ ẹ̀ á lè expire, kò ní lè padà mọ́, á lè máa ṣorí burúkú pẹ̀lú tiyín. It shows the mi mọ bí fẹ́ sọ, bóyá ìlara àbí ìtara àbí èrò burúkú. It shows pé tí ń di vampire. Ó ti ń sọ pé tí ń di nǹkan míì. Amẹ́ríkà ló wà, ó ti wálé, ó yá ìlọ gbé, kò ní lè padà sọ́hùn. Ṣé ẹ báwo ìfẹ́ sọ, ṣé ẹ ń bùkún ilẹ̀ Yorùbá ni àbí ẹ ń balẹ̀ Yorùbá jẹ́ fún ẹni tó wálé kó má lè padà? Àwọn tó ń bọ́, àwọn èèyàn tó ń bọ́ tó pọ́n ṣọmọ ọ̀dọ̀ nílùú òyìnbó yẹn, ẹ fẹ́ kó bá àwọn yẹn mọ́. Èpè àwọn yẹn ló máa pa many of you. Ah, tí n bá wáyé bá ní kí n má padà, àìmọ̀ èèyàn ló máa sà sí yín, wọ́n bá ti yín jẹ́. Ọlọ́run, tí n bá wálé tẹ́ni mi nílè padà, àìmọye ẹni tẹ́mi fúnra mi ò mọ̀, wọ́n á sà sí yín, wọ́n á mọ̀ sọ pé àwọn bá ti yín jẹ́. Ògún gbọ́, because bí ṣe ń ṣiṣẹ́ níbí, ọmọ èèyàn tó wà ní ẹ̀hún, kí ló kọ mi ni, má bínú, òun ti òun wọ̀ mí lójú. Ọmọ èèyàn tó wà ní kí ni mo ń ṣe, ọmọ èèyàn tó wà ní playlist mi, ní payroll mi, ọmọ èèyàn tó wà bẹ́ẹ̀. Tí n bá wáyé tó ní kí n má padà, àìmọ̀ èèyàn ló máa torí ti ẹgbẹ́ yẹ dáa, wọ́n á bá tiẹ̀ jẹ́ tìran tìran, because mo ṣe ń ṣiṣẹ́ bí náà, mo ò láṣọ lọ́rùn. I am ṣiṣẹ́ bíbí. I have people on payroll. PA, you are here, tell them o. Mo búra fún Ọlọ́run Ọba, ìjọ tí mo ti ń polówó ọjà fún àwọn èèyàn, mo fi àsìkò yìí mo fi ń búrẹ̀, tí mo ti ń polówó ọjà fún àwọn èèyàn, mo ń gbowó o. Ògún gbọ́, Ògún, and they are paying me good money. PR Organic is paying me well. Many people are paying me well tí mo polówó ọjà fún, because they are making their money. Mo wá búra pé my PA is here watching me. Mi ò tí ná sísì sísì tí mo ti ń polówó, tí mo ti ń gbowó lóṣooṣù, sísì báyìí mi tí ná sí ẹnu mi báyìí, sísì. So if I come, you say I no go go back. Àwọn kan wà, wọ́n á jókòó sórí orí, wọ́n á bá tiẹ̀ jẹ́ tọmọtọmọ, wọ́n á bá tiẹ̀ jẹ́ tìrantìran, because tí n bá ti ń gba owó báyìí àti dá àwọn èèyàn ti tẹnu kalẹ̀. Iṣẹ́ wo mo ń ṣe bí iṣẹ́ ọmọ ọ̀dọ̀, kí n tó san student loan, kí n tó sanwó ilé, kí n tó ṣe gbá, kí n tó ṣàwó? Yet people are crying. Yorùbá wí, ọmọ mi yàgbẹ́. Yorùbá wí, nígbà tí wálé, ẹ sùn mí sí court. Mo ń bọ̀ nílé o. Ọlọ́run, àbí kẹsàn kẹ pé àwọn, because apààyàn ni most of you. Ẹ pa àwọn tó máa tẹ máa ní ẹ lọ pa. PA, tell them o. PA is telling you in the comment section. He said she said nothing but the truth. At last week, yeah, last 2 months, tí àbí last 2 months in December, when PR Organic fumble with me. Mo ní mi níbẹ̀ polówó mọ́sẹ̀. I said am, your money, I never spend a dime. Owó tó ń sọ fún mi lóṣooṣù, mi ò fi ₦1 báyìí fi jẹ nǹkan sẹ́nu mi báyìí. ₦1, mi ò tí ì ná ₦1 nínú owó ẹ̀. ₦1 mi ò tí ì ná nínú owó ẹ̀. I use it for people. Ẹ wálé, a máa sa ẹ bá ti wálé, a máa gbé ẹgbẹ́ mi lọ́kọ̀, gbé mi lọ́kọ̀ tó kò ní dá fún yín. Many people ló máa pa ẹ kò ní pé nǹkan ń ṣe yín lábẹ́lẹ̀ ẹni mo bí tó ti ń wá. Yes, ìyẹn kọ́ ló kàn yín kàn. People want to come to Nigeria and invest, but ẹ̀rù ń bà wọ́n torí wọ́n ti pé many of Nigerians pé ẹ ti di vampire. Àgàgà ní tẹ́wà lórí íńtánẹ́ẹ̀tì, àgàgà irú mẹ́wàá lákàyàn, ó ti di vampire, vampire.
Come back to Nigeria. You have case to answer. I am coming. Ìyẹ́ 1 million yẹ́ ò lè dá mi dúró. I am coming. And when I come, do pé àwọn tó kù ẹ̀, àwọn bloggers ó máa jẹun ni. Wọ́n ti gbé Yorùbá Wuyì, ó ti wà ní ilé ẹjọ́ lẹ́nìí. Ẹjọ́ kí lẹ rí sí ọ̀rọ̀ Yorùbá? Ọmọbìnrin ọ̀tá Ọlọ́run ni ó bú sílámù ó ní bá ń bẹ̀. Because we all know ọ̀nà àparò kan ò ga jù kan lọ láyé ń bí, àyàfi tó gorí ebè. Even in Nigeria, àparò don't need to gorí ebè kó tó ga jù others lọ. If a country that is working, a country that is not who you know, a country that justice, má gbé justice kalẹ̀ báyìí pé, okay, go ahead. Kí ló ṣẹlẹ̀? Kí wọ́n lọ ṣe? Okay, defamation of character, okay, ẹ̀hún kíní kan fẹ́ ẹ̀hún character àbóyìnbó àbí tẹ máa charge mi fún. Oh yeah, go ahead. Then we go ahead. Lọ́yà máa dájọ́ yẹn lọ bẹ̀tọ́ pé àwọn kan believe pé àwọn ga ju àwọn kan lọ, and they are not there to protect their name o. Ẹ protect orúkọ yín. Ọlọ́run, you are not protecting your name. You think you are protecting your name? No, you are not protecting your name. If someone defame you, tó bá bà orúkọ ẹ jẹ́, o ní ẹ̀tọ́ láti protect orúkọ ẹ, láti gbónítọ̀hún lọ sí court. Bá fà á, jẹ́ kó lọ sí court. Tó bá bàtà láti ṣe apology pé yes, òun ready láti ṣe apology. Ah, mo bá yín lórúkọ jẹ́, ah, ẹ má bínú o, nǹkan tí mo sọ pé kíní kan kíní kan kò rí bẹ́ẹ̀ o, that's fine. A tún wà nínú àkọsílẹ̀ pé ìgbà tí wọ́n bẹ̀ ẹ́, ó gbà. Àwọn ọmọ ẹ á tún lè sọ pé, ah, ìgbà tí lágbájá ṣe bàbá mi ń gbà yẹn, èmi mo fọlọ́run bá búra, mo débì kan, mo wá nǹkan lọ síbì kan, mo débẹ̀, àjọ èmi àtẹnìkan jọ ń sọ̀rọ̀, ẹnìkan bọ́ta láti inú yàrá, ó lọ́mọ alájò ní taxi ni ẹ́. Bàbá ẹ̀ ló kọ́kọ́ ra taxi tí mo lò láyé mi fún mi. Mo fi ọba tó ní mí, mo fi búra. Nǹkan tí mo bá lọ síbẹ̀ àpọ̀ lórí ẹ̀, èmi ni wọ́n gbé fún. That was 2004. Mọ́tò tí mo kọ́kọ́ lò láyé mi, taxi tí mo kọ́kọ́ lò, bàbá ẹ̀ ló kọ́kọ́ rà fún mi. Alájò ní taxi, bàbá mi máa ra taxi fáwọn èèyàn. He said he was my father's driver. And when he was talking then, bàbá mi ti kú. Amen. Olúmighty, God bless you. Bàtà yẹn sọ̀rọ̀, bàbá tó bí mi ti kú nígbà yẹn. Èmi wá jẹ́, mo jẹ́ sọ pé bàbá mi ló kọ́kọ́ ra taxi tó kọ́kọ́ wà láyé òun pé yẹn ra taxi fún yàn. Tó bàbá mi ra taxi yẹn fún, ó wá mú lọ́rùn ni. Kò kíní yẹn ò ní jẹ́ kó, ah, bàbá mi ló kọ́kọ́ ra taxi fún mi. Ah, àmọ́ bàbá ẹ̀, bàbá mi is a tough man o. Ìjọ bàbá mi ni mo jọ. No DNA test. Bàbá mi ṣe DNA test, àwọn lọ ṣe DNA test. Bàbá mi ni mo jọ. He was tough, but he's a nice man. He was tough and a nice man. May his soul rest in perfect peace. Of his blessed memory. Alhaji no nonsense, no man pè. Kò ní gba nonsense lọ́wọ́ ẹ̀. He will rather say the truth. Kò kí ẹ̀. Kò kí ẹ̀. Èèyàn tí mo jọ nìyẹn. Ọ̀rọ̀ tá sọ, ìyá Ruth ń sìn, Professor Ruth ń sìn, Ruth Gottman tó fún wa ní $1 billion fáwọn ọmọ wa ní school nísìn. Ṣé $1 billion yẹn owó kékeré ni? Kò kí ń ṣe owó kékeré. Many of us are jubilating, we are happy. Inú wa ń dùn pé, ah, àdúpẹ́ o, àdúpẹ́ o, ìyá yìí fún wa ní $1 billion fún àwọn ọmọ wa. Ẹ ṣe ń wò wá bẹ́ẹ̀, ẹ̀ ń wá ìlú òyìnbó ló wà, ìlú òyìnbó. Ẹlòmíì ò lè jẹun dénú, ẹlòmíì ò lè jẹun dénú. If anything you bá bẹ̀ lórúkọ jẹ́, go ahead, go to court. Tó bá apologize, forgive. Tó bá apologize, take him or her to court. Ẹ lọ sí court, ẹ lọ yanjú ẹ ní court. Ẹni ẹgbẹ́ evidence wá kọ́ báyìí tó ṣe nílé. Ẹ make sure pé ilé tẹ bá mọ̀ pé fẹ́ ṣe dáadáa. Àfáà yẹn di ọ̀la, ọ̀rọ̀ àfáà yẹn sì ń dùn mí o. And I will say it, I will be saying it, I will keep on saying it until tí mo bá rí èèyàn tó bá dìde fún àfáà yẹn. Please share this video. If you are a Muslim, if you are a Christian, if you are oníṣẹ̀ṣe, share this video. Ó lè kún anybody. Because you are a Christian now, ọ̀rọ̀ àfáà ni wọ́n gé lọ́wọ́, kò ní ìdí kí n dá sí. Wọ́n yẹ gé àfáà lọ́wọ́, wọ́n ti gé pásítọ̀ lórí tí wọ́n dẹ̀ ṣe fídíò ẹ̀. Pásítọ̀ kan CAN ṣe gbogbo àwọn àpàtàn gé pásítọ̀ yẹn lórí, Wọ́n ṣe fídíò ẹ̀, wọ́n dẹ̀ post ẹ̀. Wọ́n mú pásítọ̀ nígbà tó kúnlẹ̀, wọ́n dẹ̀ rẹ́ orí ẹ̀ kúrò lọ́rùn ẹ̀, wọ́n ti rẹ́ lórí. Yeah, this is not the time for ìwọ tó bá ní owó láti fi oppress or torment èèyàn. Do something nice, do something good. Let the poor benefit from you. Ẹ jẹ́ kí àwọn poor kan benefit. If you are just joining this show, go and watch it from the beginning. We are happy here. Èèyàn ìyá kan, a 93 years old mother, because she's a mother, Ruth Gottman, Professor Ruth Gottman paid $1 billion owó school àwọn ọmọ wa tí wọ́n ṣe medicine láti February ní èmi tẹ̀ bóyá tó máa di pé wọ́n á dasìkò yìí sì mọ̀ pé yes o, ọbẹ̀ ti sọ o. I am here to appreciate you, mami. Please, if you are in your US, you can send this video. Cut this place. Mo fẹ́ fi sọ̀rọ̀ ibi 5 minutes. I just want to appreciate the mama for the next 5 minutes. Please, if my English is not good, just make sure you translate it to a good English to her. Please send it to her. I am Mami Professor Ruth Gottman. I am here to appreciate you on behalf of all medicine students, medical students in New York City, that you paid $1 billion. Hey, owó school àwọn ọmọ wa. Thank you. May Elédùmarè bless you. May you never know sorrow in your life. You are 93 years old. You will live longer in good health, in oríṣiríṣi ayé yín máa dá. I don't understand English very well, oh, because Nigeria has failed me. Even though I want to go to school, I want to be a newscaster, I want to be this, I want to be that, a soldier, I want to sáré sprinter, but Nigeria failed me. Thank God that you did not fail our children. You are not a politician. You are a professor, and you in medicine, and you believe the children of our tálíkà. Ẹ bá mi sọ òyìnbó tálíkà, I don't understand. I don't know what is òyìnbó tálíkà. You believe you can help our tálíkà. You can help our children to be professor like you. Ah, ìyá mi ò ní ṣubú dànù. Mama, you will live long, longer, longer, longer in good health. God will help you. Even your husband that is late, may he find ọ̀run dáadáa, because I don't know the ẹ̀sìn that you believe in. If you believe in ẹ̀sìn, may your husband find ojú rere Ọlọ́run. But if you don't believe in ẹ̀sìn, may your husband rest in perfect peace. Mama, ọjọ́ tó bá ọjọ́ tó ọjọ́ ìkẹyìn bá dé fún yín báyìí, Elédùmarè bá mi ṣe é pẹ̀lẹ́pẹ̀lẹ́, ò ní dààmú. Because you wipe away tears for many of us that are tálíkà in New York here. And our children are going to school. We want our children to be doctor. We want our children to be this. We want our children to be that. Surgeon. Pé a ní aṣọ lọ́rùn, aṣọ kóòtù ẹyọ kan máa wọlé mẹ́jọ. You wipe away tears from our eyes. Mama, you will never cry. Your children will never cry. You will prosper. Your children will prosper. The name you are trying to build, you have built your name, and you will continue, continue, continue to build your name. And your children will not dàgbàsókè. They will not go up and spoil your name. Oh, ní bá wọn bíbí kúbi lọ́mọ. Agbára Ọlọ́run. Á dá fún yín o, á dá fẹ́mi náà. Á dá fáwọn ọmọ yín, á dá fáwọn ọmọ tàwa náà. Lágbára Ọlọ́run, aláàánú olóore. Aláàánú olóore tó máa ṣe oore fún wa. Ọlọ́run á gbé kàn wá, á gbé kàn ọmọ wa. A ní jẹ̀bi o, agbára Ọlọ́run ọba. Please help me say thank you. Ejibola, thank you, ma. Ma. Please help me say thank you to Professor Ruth Gottman. Thank you, ìyá mi. Nigeria billionaires, this is the original billionaire. Tell me more. If you want us to recognize you as a billionaire, flaunting your cars, flaunting your houses, flaunting your holidays in Dubai, in US, in London, to me, èmi ò kó yẹn jẹ. Ọlọ́run, mi ò gbọ́n yẹn mu. Flaunt where you help the poor. Flaunt the primary school. Ó dàgbé pé school ní pákó. Please, the billionaires in Nigeria, build school ní pákó. Many of our children are out of school. Ẹ bá wa build the school ní pákó fáwọn ọmọ wa kó tẹ̀ máa lọ ka ABC ń bẹ̀. Secondary school, ẹ bá wa build school fún, ẹ bá wa build the school fún wọn. Build school for the poor, for the poor children, for the poor, our tálíkà children. Help us. The government cannot do everything. Bóyá ẹ bá wa ṣe build hospital. Many people are dying tó pé kò sówó school, kò sówó hospital. Ẹlòmí paracetamol kò sówó, ọmọ akú. Help us. Ẹ yé flaunt nǹkan tẹ àníkà bá flaunt, àníkà bá jayé, ẹ jayé, ẹ̀yin náà ẹ gbówó lé, ẹ kọ́ school, ẹ kọ́ hospital fún wa, public hospital, ká máa lọ síbẹ̀.
Ó dàbí pé bed tó máa kọ síbẹ̀, bed onípákó náà ni. Ẹ bá wa ṣe síbẹ̀ káwọn ọmọ wa náà ká lè gba medical care. God bless you. I love you. Thank you. See you on my next show. Ẹ ṣé, mo dúpẹ́. Ó dàbọ̀.